Ayọ̀ ẹ, ọjọ́ ayọ̀ ẹ. Akíntúndé, èmi lọ́jọ́ ayọ̀ ẹ, ọjọ́ ayọ̀ ẹ, ọjọ́ ayọ̀ ẹ. Àyà Akíntúndé mi àdá. Àyà Akíntúndé mi àdá. Ìyàwó àláyọ̀. Ìyàwó àláyọ̀. Ìyàwó àláyọ̀. Akíntúndé. DJ oní kí ẹ o. Dídá oní kí ẹ o. Chief Hope oní kí ẹ o. Ahmed oní kí ẹ o. Corporate pẹ̀lú Prince Bisoye. Ó máa ní kí ẹ. Bùsáyọ̀ kékeré. Fẹ̀yìntọ́lá ó pẹ̀lú Farida. Kabirat pẹ̀lú Yétúndé. Folúkẹ́ pẹ̀lú Fisáyọ̀. Dami àti Dádì Tiara. Déọlá, Bọ́ládé, Óbèbí, Wúrà pẹ̀lú Báràká. Gbogbo wọn náà ní kí ẹ. Wọ́n ní congratulations. Obìnrin àmì ró. Congratulations. Congratulations. Àlíyà, ó kú oríire. Akíntúndé, ó kú oríire. Ó máa kú oríire. Ah, ah, ó kú oríire. Ìyàwó gbẹ́sẹ̀ jó. Àlíyà. Gbẹ́sẹ̀ jó kárí gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ jó kárí. Àlíyà baby o, congratulations. Àlíyà baby. Àlíyà baby. Aya Akíntúndé o, congratulations. Aya Akíntúndé o, congratulations. Ah, Àlíyà baby.
Congratulations.
Àlíyà baby.
Congratulations.
Àlíyà baby.
Congratulations.
Aláìlúwà, fẹ́fọ́sùn máa wọlé ẹ̀fọ́ aláǹgbá. Bàbá Fahad Akọ̀fẹ́, Bàbá Faruk Adéyẹmí, Ọlá Bàbá Káírá, Káírá ilé Èkúbi Àdúnní. Ìmùlẹ̀ tani, ìmùlẹ̀ ti jẹ́ ìgbà wọ́n ti jọ ṣe tipẹ́tipẹ́. Ẹni bá mọ màkàmá, àmọ̀ pàwọ́ bàbá gíga. 5 and 6 ìṣòro ẹ̀ gbọ́ngàn ní. Jẹ́kọ̀sùn. Àwọn tani, àwọn jẹ́ náà ọba sọjọ́ bí yóò sì màkàmá. Adé apẹ́ lórí ẹ, bàtà sí pẹ́ lẹ́sẹ̀. Màkàmá, àṣẹ apẹ́ lẹ́nu àmì o. Ọba Súlẹ̀ mọ́ ọ̀nà Agẹ́jọ́. Ọba Dr. Súlẹ̀ mọ́ ọ̀nà Agẹ́jọ́. Adéṣínà Mìíràjì. Aṣáàdé àkọ́kọ́. Ọba Rùkíyàtù Bàbá Ṣọlá. Okú àdúró ti kábíyèsí. Ọba Adéṣọlá mi mú nírú mi. Jàbọ̀ kọ́rìkì. Olówó ní ìsúlẹ̀ pàìtọ́. Ọgọ́rin tì mí ìjà fọ́pọ́ kí ẹ. Oní máìkù wọ́n kí ẹ kí ẹ àwórí ọba gidi ni. Jàbọ̀.
Alága bí lọ bá ń pa Wàsíù Àyìndé. Gbogbo ọ̀rọ̀ bá fi ẹ̀ ó jìyà o. Jà fún ọtọ́rìtì mọ́ kí ẹ kí ẹ bí eré bí eré. Ó lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Aláìlúwà bí eré bí eré. Adé lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Wàá ṣọ́kùn wàá ṣọ́kùn lórí àlééfà lórí ọlá. Aláìlúwà jà fún ọtọ́rìtì mi. Ó bá délé kó o máa bá mi kí. Mr. Ye Ye kó máa bá mi kí dáadáa. Àwọn tẹ̀mí ẹ má bọ́lá ọ̀hún ará bá bí mi o. Ìjọba òkè. Ọ̀tọ́rìtì mi ìjàpọ̀ lórí ire. Ẹkú àdúró ti Aláìlúwà. Kábíyèsí mo ní ìlú Adéṣọlá. Kìnìún àgbáyé ọlọ́fà àná. Ajá pẹ́ lórí ọba ò bàbá sì pẹ́ lẹ́sẹ̀ o. Bàmí. Tìmì àgbàlẹ̀ ọlọ́fà náà. Ọkọ lórí Súlíàtù mọ́ kí ẹ kí ẹ ò tí tì àlàyé ayaba. Ọkọ̀ Àìṣà tù bèbí. Àìṣà. Ó tẹ̀mí ọmọgbọ́lá ọ̀hún mi arábá ń bí mi káre Àìṣà mi. Bí bàbá ṣe ń ṣọkọ Súlíàtù ìyá wa. Bẹ́ẹ̀ ni ìyá wa bá mi ń tọ́jú Adéṣọlá. Ló sì ń bá mi tọ́jú ọmọ òun mi mi bèbí. Ẹ̀yin méjèèjì ẹ máa rán sí bàmí lọ́rùn. Ẹ tọ́jú ọba tìmí àgbàlẹ̀. Owó àtọ̀ ẹ̀ bá mi. Tìmì Àgbàlẹ̀ kó pẹ́ kó pẹ́. Bàbá tèmi ní aláìlúwà. Tìmì Àgbàlẹ̀ apẹ́ lórí àléfà kó pẹ́. Súlíà ló ní kí ẹ o kó pẹ́. Ọmọ mi Àìṣà ló ní kí ẹ kó pẹ́. Òṣà bàbá òṣà, bàbèjì rẹ̀ ò mọ méjì kó pẹ́. Adéṣọlá kàbíyèsí kó pẹ́. Ọmọ láwàlì amúbí ọ̀yá mi ò kó pẹ́. Ọlọ́fà náà tó kí ẹ kó pẹ́. Adéṣọlá Mùnírù kó pẹ́. Èèyàn tèmi Adébò olóyè ààrẹ rí ọ̀kì. Kábíyèsí, owó àtọ̀ ẹ̀ ti gbàgbálẹ̀ o.
Àwọn ayé kábíyèsí ilẹ̀ ọba mi. Láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ọláìlúwà, ọkọ̀ Sùlíyà, láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ṣòbò wọ́n lè làmì lò, àwọn máa yá fi ṣe o, láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ìyàwó Àlíyà mi. Máa wọlé mọ́láta. Olúborí ni máa wọlé. Àní bàtà Máyọ̀kún Bello nílùú Òkè Gbó. Aya Abdulrasaq Bello. Òun ni màmá ọmọ Táyọ̀ Líyà. Màmá ta Líyà Táyọ̀ mi ìyàwó. Ẹ máa kú oríire. Ayọ̀lú Àṣàkẹ́. Ìyàwó Adam. Akíntúndé Akíndé rẹ̀. Ó pẹ̀lú ìyàwó rẹ̀ o, Sùwìtì ọmọ Táyọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin náà, ìbejì méjì yo, ẹ̀ ṣerú ẹ fọ́ọ̀mù àmì. Inú ẹ̀ á máa dùn, tòwó tọmọ àbá ẹ̀ gbélé. Àyìnlé ọmọbẹ̀rẹ̀ araba ń bí. Àyà ẹni lọ́jọ́ ayọ̀ ẹ, ọjọ́ ayọ̀ ẹ, ọjọ́ ayọ̀ rẹ.
Mi, Mary mi. Olúborí mọ̀ kí ẹ ọ̀ Mary mi. Olúborí, Olúborí. Àṣẹ apẹ́lẹ́nu kọrin kẹsẹ̀ Olúborí. Èyí tó bá ń wí lọ́lọ́run bá máa fọwọ́ sí. Olúborí. Ẹ̀rì ẹgbẹ́ màkú àlọ́kùn o. Wọ́n ṣe kì í ṣe agbára rẹ, kì í ṣe títóbi rẹ ló ṣe dá ẹ sí o bàbá. Yé má jẹ́ kó bàjẹ́, bàbá yé má jẹ́ kó dàrú, Ọlọ́run yé má jẹ́ kó bàjẹ́ o, Olúwa yé lògo yìí. Ògo yìí, Olúwa yé ògo yìí. Bàbá yé má jẹ́ kó dàrú. Bàbá yé má jẹ́ kó bàjẹ́ o. Olúwa yé ògo yìí. Akúkú ṣe é ṣe mo mọ̀. Bẹ́ẹ̀ni, ó ti ṣe é ṣe mo pa. Ọlọ́tí débẹ̀, ọlọ́ọ̀lọ́wọ́ bá ní ìtọ̀nà Elédùmarè ní lọ́wọ́ tiẹ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀, torí mo gbàgbọ́, ó ti ṣe é ṣe. Ṣe é ṣe mo mọ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀. Èmi ni bàbá, ó sì lọ sí i. Ọba Nánádù ní mọ́tà ọba mi o. Ajíbádé ọba àgọ́rò. Ẹkú àdúró tí ọba Adéṣọlá mú nílùú wọn ní dúpẹ́ jọjọ. Ọba náà fi Ìṣọ̀lá Balógun eléjìrì kejìrì kábíyèsí kọba. Ọba Sùlàìmán Adékúnlé Báńgbádé ọlọ́fin ti ṣẹ́rí aláìlúwà àròlé ògùn fún mi nílé òkè àṣìbí. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó ná mi jẹ́ mi nù, ó tún sẹ́kùn mi dẹ̀rín ó. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó ná mi jẹ́ mi nù, ó tún sẹ́kùn mi dẹ̀rín ó. Oore tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Mẹ́rì mi, Mẹ́rì mi. Hallelujah. Oníṣòlù tìṣọ́lú. Ìṣòlù aládé. Ó padà mọ kíkí ìyá o. Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ọmọ balógun dodo náírà. Hallelujah. Bóyá ìdílé balógun Òṣòlù. Òṣòlù aládé. Àṣẹ gbogbo lọ́wọ́ ẹ ló wà òkè Òṣòlù. Ilẹ̀ tó pawọ́ ní New Lagos. Ilẹ̀ ńláńlá ní New Lagos. Lọ́wọ́ Òṣòlù. Òṣòlù aládé. Láti New Lagos owó wá. Hallelujah. Ó kùnà owó ọjọ́. Aṣojú mi màmá. Hallelujah. Ẹ̀yin náà wàrà ọmọ kẹ́ àmì o.
Àyìndé Amágbọ̀lá Adábá bí. Ìyàwó làwọn àṣẹ torí Akíntúndé. Ọmọ Akíndé rẹ̀. Ọkọ̀ àyíyá bèbí. Sẹ́nitọ́ Adélékè mo kí ẹ kí ẹ Adémọ́lá. Adémọ́lá Adélékè mi. Mo kí ẹ kú kálẹ̀ Adémọ́lá. Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè. Àbúrò Dèjì Adélékè mi o. Dèjì Adélékè ìyẹn wá jẹ́ bàbá Davido mi. Bàbá tí David Adélékè mi. Ọmọ sẹ́nitọ̀ Ayọ̀ọ́lá. Ayọ̀ọ́lá ló bí ẹ lọ́mọ bàbá ẹ̀ sí ilé tó ní. Lẹ́gbẹ̀ẹ́ nílé Adémọ́lá. Nínú ilé tiwọn. Ọlọ́run bá bẹ̀ èèyàn sí wa o. Mi ò gbàgbé sí àkà Adétúnjì. Ṣẹ̀rùbà àwọn Adélékè. Délékè kan kú, àìmọye Délékè ló ń bẹ̀ ara máa ń bí. Démọ́lá Adélékè mi. Délékè ẹ̀ẹ́dẹ́. Ẹ̀ẹ́dẹ́ màkú àrókù Délékè ẹ̀ẹ́dẹ́. Kí làwọn ṣe táànà bí ara wa fún náà?
Kí láì ṣe léde bí ara wa fún wọn.
Mo fẹ́ lọ air flight láti bí dé Dubai, mo fẹ́ lọ dé Canada, mo fẹ́ lọ lọ sí Amẹ́ríkà. Ọbáfẹ́mi nìkan ó pe òun nìkan ó pe o. Èyí Adémọ́lá Adélékè. Ọbáfẹ́mi Peter mi kò ṣe Peter mi,
Ìkà mi.
Peter mi.
Ìkà mi.
Èsì rẹ̀. Gbogbo yìí ṣe mọ́ nípa ẹkú àdúgbò ló ti mọ̀ rárá bí. Ọbáfẹ́mi ó bá fẹ́ charter plane láti Nàìjíríà dé Dubai, mo ti book tèmi lẹ̀ o, ó gbọ́dọ̀ gbàgbé, mo ti book tèmi lẹ̀. Mo fẹ́ lọ flight láti bí tó bá jẹ́ nípa charter plane. Ọbáfẹ́mi Peter, mo máa kí ẹ kí ẹ. Mo fẹ́ lọ air flight láti bí dé Dubai, mo fẹ́ lọ dé Canada, mo fẹ́ lọ lọ sí Amẹ́ríkà. Ọbáfẹ́mi nìkan ó pe òun nìkan ó pe o.
Ìta mi. Ìta mi. President.